Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Orí àwọn ajá àdótòṣì, àwọn ajá yánníbo tí wọ́n ń crop káàkiri. TikTok, I welcome you guys. Ẹ bá wa share fídíò wa. Àwọn tèmi ò tí gbórí wọlé. Àwọn tó sì ń gbórí wọlé, àlejò ni wọ́n. Táwọn tèmi bá gbórí wọlé, ó ní slang tó fi máa ń kí mi, ó dẹ̀ ní bó ṣe máa bá mi power tap láti jẹ́ kí n mọ̀ pé àwọn ti dé. Ẹ bá wa share kó kan ọ̀dọ̀ àwọn tiwa. Ẹ jẹ́ ká play. Gbogbo wa la mọ̀ pé Gbéposí fall out pẹ̀lú Yèyé Mẹ́ṣọ̀ ní last year. Ó ti ń lọ sọ́dún kan tó ti fall out, àti ọdún kan tí Gbéposí ti fall out yẹn, àti ọdún kan tí Gbéposí ti fall out, ó sì ń tú àṣírí, torí àṣírí tí oníyèyé Mẹ́ṣọ̀ kó sóhun lọ́wọ́, ọdún 10 kò tí ì tú tán. In fact, tó máa fi wọ sàárè, ó sì ń tú àṣírí yẹn. Àṣírí yẹn pọ̀ gan-an. So lára àwọn àṣírí tó tú, òun la fẹ́ play. So a dẹ̀ máa analyse ẹ̀. Ẹ jẹ́ à play.
Ìyábọ̀ Òjó kò sí l'under Gistlover.
Now, ẹni tó dárúkọ ń bí, I don't know the person. Maybe it's living thing or not living things. Maybe it's animal, place or things, I don't know. Maybe it's a man or a woman, I don't know. Maybe it's a woman or it's a man, I don't know. But mo mọ̀ pé ó ń dárúkọ èèyàn kan bí mi bẹ́ẹ̀ mẹ́ tó jẹ́. Mi ò dẹ̀rọ bí àyè Mẹ̀ṣọ́ gan gbórúkọ yẹn rí. Orúkọ ẹni tó dà yìí, mi ò mọ̀ bí àyè Mẹ̀ṣọ́ gbọ́ rí. So òun ló mọ̀, òun ló máa mẹ́ni tó máa, òun ló mẹ́ni tó ń dárúkọ, òun ló máa mẹ́ni tó nǹkan tó jọ dà wọ́n pọ̀ tó fi ń dárúkọ ẹ̀. Òun ló mọ nǹkan tẹ́ni yẹn fi sí lọ́wọ́ tó fi wá ń dárúkọ ẹ̀. Now.
Ẹ má gbàgbé pé Lizzy ti lo tracker. Ó ṣe tracker pẹ̀lú àwọn ọmọ Ìyábọ̀ Òjó, kò sí l'under Gistlover.
Now, Ṣe é rárí ẹni tó ń sọ̀rọ̀ yìí?
Why?
Ẹ má bínú, ó ti pẹ́ tó ti ń sánwín. Fún ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀, àwa la mọ̀ dáadáa. In fact, kó tó gbé ọ̀rọ̀ Lizzy Anjorin wá sórí social media yìí ló ti ya wèrè wèrè ẹ̀, eléyín pípọ́n ni o. Yèyé Mẹ̀ṣọ́ gan mọ̀ pé ó sánwín, wípé wèrè ló jẹ́ kéyìn ẹ̀ pọ́n kí ó tó lọ ṣe yín ẹ̀ tọ́kì. Òun náà lọ ṣe yín tọ́kì ni. Mo notice pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lọ ṣe yín tọ́kì, kò sí bó ṣe lè lọ ṣe yín wọn kọ́ bá wọn for white. Àgànná yẹn, wọn rántí fọ́ kúrò lọ́pọlọ wọn. Ṣó ti yé yín? Gbogbo nǹkan tó ń sọ bí by disregard it. Now let me now tell you something. Ṣe rí àwa ta ní clean record gan lórí media yìí, àwa ta ní, àwa yìí yá ta ní clean record lórí media yìí, bí Yèyé Mẹ̀ṣọ́ ṣe mọ̀ wá tó, she have never ever shared people life with me. Ẹ gbọ́ mi, she have never. Tó bá mú mi pé àǹtí mi àbí Yèyé Mẹ̀ṣọ́ pè mí, we can only gist and she will advise me on how to progress. She will advise me that z kí ló fẹ́ ṣe, kí làwọn business tó fẹ́ ṣe, let me put it through, let me do this. She only advised me on my personal life. She have never, bí wọ́n ṣe mọ̀ pé oníṣẹ̀ṣe ni mí, you all know that I'm a traditionalist. I'm not a Muslim and I'm not a Christian. Lizzy Anjorin, she has never discussed, maybe she has issue with people that she want to track, or she want to go to court, or she want to do this. She have never. Òun ló fi dífá fún Gbéposí. Látìgbà tó ti fall out pẹ̀lú Yèyé Mẹ̀ṣọ́, kò rí àṣírí kan with evidence, because Gbéposí tẹ̀ ń rí, if you are dealing with her, you need to record her. If you are dealing with Gbéposí, you need to record her, because if you did not record her conversation, ah, she will pull you down. And this allegation she is talking about Lizzy Anjorin, tí ò bá ti lè gbé evidence voice note Yèyé Mẹ̀ṣọ́ síta, you know she's had mental challenge. Ara ò yá. Ask her to go and bring that evidence, because àwọn ẹrú àdótòṣì, Àti ẹrú yánníbo. Nígbà tí woman Dr. Kẹ́mi tí wọ́n ń kó àwọn allegation wọn sílẹ̀, wọ́n ní woman any mental health. Now, Gbẹ́pọ́sí, she's the chronic mental health here. She has mental challenge, okay? She has mental challenge. Nígbà tí Gbẹ́pọ́sí wà lọ́dọ̀ Esabod, ìgbà tó wà tẹ́sàbọ̀d fall out, kí ló sọ? Ó ní Esabod ní kóun máa lọ sí church ní gbogbo UK. Orí ṣó ló ti wá sọ o, allegation yẹn náà bóyá sọ́ọ̀rẹ́ o. Ó ní Esabod ní kóun lọ máa gbá iyẹ̀pẹ̀ àwọn tó ń lọ sí ṣọ́ọ̀ṣì wá. Mi ò gbọ́rú ẹ̀rí láyé mi ní UK. Ó ní Esabod sọ pé kò lóògùn, ó fúyẹ́ ju ògùn aláǹtakùn lọ. Ó ní Esabod ní kóun máa lọ sí ṣọ́ọ̀ṣì ní UK, kóun lọ máa gbá iyẹ̀pẹ̀ ẹsẹ̀ ṣọ́ọ̀ṣì àwọn èèyàn, ẹsẹ̀ àwọn tó lọ ṣọ́ọ̀ṣì, kóun lọ máa gbá iyẹ̀pẹ̀ ẹsẹ̀ wọn, wípé òun lòun máa ń gbá iyẹ̀pẹ̀ ẹsẹ̀ ṣọ́ọ̀ṣì tẹ́sàbọ̀dù fi ń ṣoògùn ní UK. Esabod tí òun lọ ṣọ́ọ̀ṣì, òun fúnra rẹ̀ òun lọ ṣọ́ọ̀ṣì o. Ìgbà tó tún ṣèyẹn tán, ó ní atún ní kóun lọ mọ́ṣáláṣí. Tó bá ti lè sọ pé Allahu Akbar, Allahu Akbar, gbogbo bàtà wọn pátá, gbogbo bàtà wọn mọ́ṣáláṣí, gbogbo ẹ̀ ló ti lọ kó fún Esabod. UK ló ti sọ eléyìí o. Ṣé wọn pé ká ní Nàìjíríà ló ti make allegation yìí, Esabod will be picked up and interrogate, and she has no voice note to back it up. Gbẹ́pọ̀sí, ó máa ń ní VN yín tó bá fẹ́ wá sọ reality nípa yín, ṣùgbọ́n ọjọ́ tó bá ti fẹ́ wá parọ́, kò kí ní voice note o. Inú ọpọlọ ẹ̀ àní ẹ mọ̀ pé voice ló máa ń gbọ́ tó fi ń sọ̀rọ̀. She's not normal. Ara pé kò normal ní ìjọba UK fi gbọmọ lọ́wọ́ ẹ̀. Ìjọba UK kì í gbọmọ lọ́wọ́ ẹni tó bá wà òkè o. Aṣáàrí single mother of seven with different father tó lọ́mọ méje, wọn ò dẹ̀ gbọmọ lọ́wọ́ ẹ̀. Gbogbo ṣe sọ pé wọ́n fún ní injunction ní prison ní London, ní kóòtù, wọn ò fíjọ́ kan gbọmọ lọ́wọ́ ẹ̀. Now, ẹni tí wọ́n rán lọ prison tí wọ́n lù, ọmọ méjì ló bí, ìjọba padà gbà torí pé wọ́n mọ̀ pé ara ẹ̀ ò yá. Now, bí ara ẹ̀ ò ṣe wáyá tí ẹ̀yin ẹrú àdótòṣì tẹ́ ń kọ́ ti fídíò wèrè tẹ́ wá believe pé we will reason about it. Ẹ̀yin gan, mo ṣe mọ̀ pé ẹ̀yin blogger àdótòṣì, ara yín gan ò yẹjọ́ sẹ́wọ́n bí gbé pọ́ sí. Mo ṣe mọ̀ pé ẹjọ́ belong sínú association wèrè. In fact, wèrè dìran gbogbo yín, wèrè yín gan yín lẹ́nu gan o. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, wèrè sọ̀rọ̀ without evidence and you believe she's saying the truth. Now, ìgbà táwọn believe Kẹ́mi Olúnlọ́yọ̀, ẹ sọ pé kò mọ̀ nǹkan tó ń sọ. Ṣe ti pé yín gangan lẹ mad? Because Madam Kẹ́mi Olúnlọ́yọ̀ tó ń sọ̀rọ̀, wọ́n fi time and date sí. Ẹ̀yin ní ká má gbà yẹn, ṣùgbọ́n gbé pọ́ sí ìgbà tẹ́ mọ̀ pé ẹ̀ ń record àwọn wèrè, kí ló dé tẹ́ ẹ̀ bọ́ sí títì Lagos State? Àwọn wèrè tó máa ń kó nylon jàǹkáríwọ̀ mọ́ra, ẹ lọ́ máa record àwọn ọ̀rọ̀ tó bá ń sọ now. Record them and bring it to social media. Let's listen to it, since you want to be blogging wèrè àtàwọn tó lágbọ̀nà lọ́pọlọ, because I don't understand that noise. Mo dẹ̀ jí báyìí, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rí different blog. Ẹ Lizzy Anjorin best friend àbí Mr Anjorin ex friend mi. Ẹ má dùn ní ṣe yá wèrè ni. Tí ó bá jẹ́ pé ẹ ti sẹ́wọ́n, orí yìí ti burú mọ́ tilẹ̀. Wèrè sọ̀rọ̀, ẹ wá hashtag ẹ̀ mọ́ Lizzy Anjorin. Ṣé kò ti rẹ̀ yín? Ìgbà tí ọ̀rẹ́ favourite yín bọ̀ta tó ń sọ pé igbá kan àwo kan tó ń pè ní bitcoin, ọmọ bitcoin, ọmọ bitcoin tó sọ̀rọ̀, ẹni pé kò mọ̀ọ́kọ́ tó ń sọ wípé ìbàjẹ́ ló ń ṣe. Ṣé ìtí gbé pósí ń ṣe yìí ìyẹn ò ṣe bàjẹ́ àbí kì í ṣe rọ́ ló ń pa? Ẹ jẹ́ á máa gbọ́ lọ àti ìdèbí tá
a máa wá lọ submit. Ìyábọ̀ bọ́ síta, ẹ gbọ́ àdúrà èpè tó ṣẹ̀yìn ẹ̀jọ̀. Báwo ni ò ṣe ní mú Lizzy? Èmi náà sọ ẹ wo gbogbo àdàbí ànígbà tèmi àti Lizzy wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sẹ́ni tó lè sọ fún mi pé Ìyábọ̀ kan ní Gistlover bí Lizzy ṣe máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìgbà tèmi àti Lizzy wà.
Àwọn ẹni tó ń darúkọ o.
Kò sẹ́ni tó lè sọ bẹ́ẹ̀ until Ìgbà tí Lizzy ṣe track ṣe ti yẹn, ẹ mọ àwọn mẹ́rin kan tí àwọn ọlọ́pàá kọ́kọ́ mú.
orúkọ yìí mẹ́sàn tó ń darúkọ.
Lizzy sọ yìí pé ìgbà tóun track tóòtọ́ ni wọ́n wà l'under àwọn tó wà ní under Gistlover yìí. Ok, nígbà tó wá ṣe track tó wá ní pé Kò sí àwọn ọmọ Ìyábọ̀ ńbẹ̀. Ó láwọn ọmọ Ìyábọ̀ ló òun náà wà ńbẹ̀ tó máa ń bá a ṣe. Ó wá ṣe track, ó ní pé kò sí handle àwọn ọmọ yẹn ńbẹ̀ ṣá. Ó ṣe track kejì náà, kò sí handle yẹn náà. Ó ṣe wá ṣe track Ìyábọ̀ gangan, kò sí handle ìyá. Kí ló dé ta fẹ́ submit fọ́tò Priscilla àti Festus fún bàbá lábúlé? Ẹ̀yin èèyàn, tó bá jẹ́ ìwọ ló wà ní my own agbọ́ ìgbà tí mo ṣe dí ọ̀dàlẹ̀ nìyẹn o. Tó bá jẹ́ pé ìwọ ló wà ní position tí mo wà pẹ̀lú Lizzy nígbà yẹn, ṣé wàá gbà láti kó picture Priscilla àti Festus láti kó lọ fún bàbá lábúlé?
Now, Gbéposí made allegation yìí. Ó wá ní nǹkan tóun fi jẹ́ ọ̀dàlẹ̀ nìyẹn o, like nǹkan tí Yèyé Mẹ́sàn fi bá òun jà tóun fi jẹ́ ọ̀dàlẹ̀ nìyẹn o. Gbogbo nǹkan tó ń sọ yìí, she's fabricating it just to make content on social media. I swear with my living God, she's fabricating all this allegation just to be relevant, because since last year she have been gone. It's only her empty empty body is doing show. Òun fúnra rẹ̀, she has been gone. Ó ti kú sáyé tẹ́lẹ̀ kó tó di pé case Yèyé Mẹ́sọ̀ dé. Case Yèyé Mẹ́sọ̀ ló revive ẹ̀. Ìgbà tí ó tún ṣe bó ṣe máa ń ṣe fún gbogbo àwọn èèyàn tó máa ń sọ pé òun support, ó tún kú padà. Kò ń pẹ́ kú bẹ́ẹ̀ ṣé ń wo yẹn, ó ti kú. Wọn ọkàn tí wọn tí ì sẹ́n because kò exist lórí media now. Òun ló ṣe make serious allegation yẹn. Now, tí Yèyé Mẹ́sọ̀ bá sọ nǹkan báyìí fún Gbéposí, èmi ti ń tòótọ́, nígbà tó ti kọ́kọ́ fall out pẹ̀lú Yèyé Mẹ́sọ̀ yẹn, gbogbo evidence yẹn ló máa kó síta. Ẹ bá ń bèrè lọ́wọ́ ẹ̀, sórí fóònù lọ ti sọ nítorí ó máa ń record, àbí typing lọ ti sọ fún ẹni kó gbé evidence síta? Gbéposí, tó bá jẹ́ pé orí fóònù ní Yèyé Mẹ́sọ̀ ti bẹ́ẹ̀ sọ, I trust you, you will record her, bring the evidence out. Tó bá dẹ̀ jẹ́ pé typing ni, ó máa lórí fóònù ẹ̀ náà, bring the chat out. Now, ṣe rí Gbéposí bó ṣe wà yẹn, òun gangan ni abániwọ́rọ̀ bá àrídá bẹ́ẹ̀ ṣe ń rí i. Ṣe rí gbogbo ọ̀rọ̀ tó máa ń pa pé, "Ah, I can't stand where they are doing evil," òun gangan ni evil, òun gangan ni ìkà. And I will tell you one thing: tí n bá parọ́ mọ́ Gbéposí, kí n má jèrè ara mi, kí n má jèrè ọmọ. Ṣùgbọ́n tí n bá parọ́ mọ́ Gbéposí, ò jèrè ọmọ tẹ́lẹ̀ o. Ìjọba ti gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀ o. Ó máa fojú sunkún àwọn ọmọ yẹn, kò tó wá ní jèrè ara ẹ̀. Wọ́n máa wá gbé òkú ẹ̀ sí lọ́lé nígbà tó bá post òkú ẹ mọ̀, tó bá post òkú, tó bá wé bílẹ̀, wọ́n máa wrap ẹ̀. Wọ́n máa wá post òkú Gbéposí lọ́lé. Ṣó ti yẹn? Torí pé mi tí n bá parọ́ mọ́, ṣé wọn pé mo búra bẹ́ẹ̀ yẹn? Now, ẹ mọ bọ̀bọ̀ tó ń pè ní I am Lemon, bọ̀bọ̀ Lemon, Lemon, ṣé Lemon ló ń jẹ́? Bọ̀bọ̀ tó wà tìyàwó ẹ̀ báyìí tó sọ pé ó fẹ́ Mary Lemon, Lemon page, àbí kí ló ń pè? Ẹ jọ, ṣe mọ bọ̀bọ̀ tí mò ń sọ yìí tó máa ń wọ aṣọ lemon báyìí, bóyá Lemon Family àbí Lemon Pain àbí Lemon Juice? Mi kí wo content bọ̀bọ̀ yìí because I believe he's doing content. So èmi ò kí wo content tí ò ní add value sí life mi, tí mi ò ní lè learn níbẹ̀, tí mi ò ní lè mú one or two things láti fi gbé life mi. Do you know that guy? Please, if you know that guy, kindly comment. Bọ̀bọ̀ kan báyìí tó ń jẹ́ I am Lemon, ọmọ Ìgbò báyìí àbọ̀ ọmọ Benin tó fẹ́ Yorùbá báyìí, tó wà tìyàwó ẹ̀ ṣe wedding, tó sọ pé ó fẹ́ obìnrin kan báyìí, tó pé ó fẹ́ secretary. Did you guys know the guy? Lemon, Lemon àbí orange àbí kí ló pera ẹ̀? Lord of Lemon, God bless you. Gbogbo yín lẹ mọ̀ content tí bọ̀bọ̀ Lord of Lemon yẹn máa ń ṣe, tóun àti kinní tọ́jọ́ máa ń jà, tọ́jọ́ máa ń ṣe kinní. Níjọ́ tí mo kọ́kọ́ rí fídíò yẹn, mo wá bọ̀ tẹ̀ǹtẹ̀ bá rántí, mo ní district. Àwọn èèyàn sọ pé, "Z, analyse it now." Wọ́n fìyà jẹ ìyàwó ẹ̀ yẹn torí pé ó jẹ́ Yorùbá, ẹ̀ tó wá lọ fẹ́. Mo ní woman kan tó pè mí, mo ní ẹ má pè mí fírú ẹ̀ mọ́. Èèyàn ń ṣe content, wọ́n ń da ọpọlọ yín rú. Can't you see they are doing content? Ta ló máa set camera ní life ẹ̀, body life ní life ẹ̀? Am asset camera, a máa ní pé kẹ́ ẹ máa wo life òun lójoojúmọ́ o. Àbí tóyàn bá tiẹ̀ wá fẹ́ yàwó kejì, ìwà àtọkọ ẹ̀ ń jà, ó wá set camera àti ọmọ ọ̀dọ̀, ẹjọ́ ń pa owó sórí péjì kan náà. Ẹ ti ẹ̀yin tẹ́ ẹ̀ wò lẹ mad now, because tẹ́ ẹ̀ bá mad, wọn ò lè believe pé ọ̀dẹ̀ ní ẹ máa wo ọ̀dẹ̀. Ẹ̀yin náà máa tún wá dẹ̀, ẹ wá dẹ̀ mọ́. They are doing content, they are acting now. Could you believe pé ó wá ní Lemon yẹn, ó láwọn fans ẹ̀?
Ó tún wá ní gẹ́yì ọmọ Yorùbá tó fẹ́, ìyẹn náà láwọn fans ẹ̀ tó ń jà fún. Ẹ wo àwọn èèyàn bára wọn jà lórí àwọn tó àwọn ọkọ àti ìyàwó tó kàn ṣe content láti put oúnjẹ sí table o. Gbépósí wá pè mí jọ kan. Tí n bá parọ́ mọ́ Gbépósí, kí n má jèrè ara mi, kí n má jèrè àwọn ọmọ, kí dẹ̀ má jèrè ìlú òyìnbó tí mo wá. Ṣùgbọ́n tí n bá parọ́ mọ́, máa jèrè ara mi, máa jèrè ọmọ, máa tún jèrè ìlú òyìnbó. Gbépósí ni ò ní jèrè ọmọ tó máa fòkú ẹ̀ ránṣẹ́ sílé bíi post office. Wọ́n máa post òkú ẹ̀ gbà tó bá post òkú ẹ̀ mọ̀ gbà tó post òkú woman yìí ẹ̀ Mojí Ọláìyá, bó ṣe máa post òkú Gbépósí lọ Nàìjíríà nìyẹn. Ó wá pè mí, ó ní girl kan náà tó jẹ́ blogger ní Germany bí báyìí, ìyẹn náà ọmọ Benin ní báyìí, mo ti gbàgbé orúkọ girl yẹn. Bó ṣe pè mí nìyẹn. Ó ní ẹ lady yẹn, ó dàbí ìyẹn ń gbèjà, ṣé Lẹ́mọ̀ nìyẹn ń gbèjà ní o, àbí ìyẹn ń bú Lẹ́mọ̀ ní o, àbí ìyẹn ń gbèjà ìyàwó Lẹ́mọ̀? Mi ò tiẹ̀ rántí kíní yẹn. Gbépósí ló ṣàpè mí. Ó ní girl yẹn wà ní Germany. Kẹ́lẹ́ bá mọ̀ pé Gbépósí gangan ni evil evil ẹ tó wà ní òkùnkùn tó tapà sínú mọ́lẹ̀. Ó ní kí báwọn pé kí n jọ pé girl yẹn ó bú sister òun kan. Ó ní girl yẹn òun fẹ́ kó ba. Èmi ò dẹ̀ mọ̀ pé Gbépósí ó fẹ́ ṣe aburú fún girl yẹn. Later mo wá mọ̀. Ó ní pé kí báwọn wá lọ́ọ̀yà àti bóun ṣe lè send kíní sí. Kí ni mo sọ fún wọn? Wá gbéṣẹ́ lé lọ́wọ́. Mo ní kó máa wá íńtánẹ́ẹ̀tì kiri, á rí lọ́ọ̀yà tó lè fi send sí girl yẹn. Ó ṣàtún, ó tún padà pè mí, ó ní kí báwọn wá. Mo wá pe ará Jámánì bí, mo ní blogger kan pè mí, tájọ́ ń ṣe Yorùbá blogger o. Ó ní kí báwọn wá kíní kan pé onígẹ̀ kan Germany. Mo ti gbàgbé orúkọ girl yẹn, àwọn blogger bóyá Ẹ̀dó àbí àwọn kankan ni, torí pé ìyẹn ń gbèjà Lẹ́mọ̀. Gbépósí, ìyẹn ń gbèjà ìyàwó Lẹ́mọ̀. Gbépósí wá fẹ́ fi, ó fẹ́ kó bá girl yẹn, because àkóbá ló máa ń ṣe. Blogger alákòóbá, tẹ bá ń wá blogger àkóbá, ìwọ tó bá ń wá àkóbá àti àdábá, ẹ ló bá Gbépósí wípé kọ́ bá òun gbé girl yẹn, wípé sódà tó bá gba lọ́ọ̀yà. Mi ò gbọ́ rí lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. O fẹ́ gba lọ́ọ̀yà kí wọ́n deport èèyàn tó wà ní Germany. Ìwọ ní favourite tìyẹ tí wọ́n ń gbèjà nínú Lẹ́mọ̀. Ó wá ní kèmí bẹ́ẹ̀ lọ́wọ́ sí bí mo ṣe send lọ́ọ̀yà tí ò exist ní Germany nígbà tó ní mí lára lórí Google. Mo yá ju sóyà lọ́ máa wá kiri. Now, ẹ̀yin náà ẹ̀ wò lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọkọ àtìyàwó ṣe content àti jẹun, ìwọ fẹ́ jẹ́ kó deport ẹlòmíì lórí ẹ̀. Oníkèmí báyẹn máa wá lọ́ọ̀yà kiri ní Germany. Ó fẹ́ pè mí pa. Ó ní sister òun kan lórí ọkọ àtìyàwó tó ń ṣe kínní. Ṣé alágbàkó ilé tó sọ pé inú òun mọ́, òun ò lè jẹ́ kó pààyàn, ṣé bí èèyàn kan ló fẹ́ kó bá tọmọtọmọ yẹn tó ní kémi máa bá òun lọ́wọ́ nú ẹ̀? Mo ní wèrè láì dá, mi ò yá dá lóhùn o. Ìyí tí ò exist ni mo bá wá lórí Google. Ó ní báwo ló ṣe máa ṣe? Mo ní máa kọ email sí i, wọ́n gbọ́ English. Nígbà tó ní pé mi ò dáhùn lóhùn, ó sún sẹ́yìn, torí èmi ò kì í ṣe alákòóbá bíi títí ẹ̀. Now, Gbépósí wá sọ pé ìdí tóun fi jẹ́ ọ̀dàlẹ̀ ni pé Yèyé Mẹ̀ṣọ́ ṣe track. Irọ́ ló ń pa o, irọ́ ló ń pa o. Yèyé Mẹ̀ṣọ́ ṣe track ẹ, ìgbà tó track àwọn kan ẹ, wọ́n á ní pé kíní pé kóun máa kó fọ́tò lúkúlúkú àti bàǹtàṣì lọ́lé aláwo náà. Ibi tẹ̀mí fẹ́ gbé yín dèrè, láti ìgbà tẹ́yìn ti mọ Yèyé Mẹ̀ṣọ́ lórí social media yìí, ṣé ẹ rí Yèyé Mẹ̀ṣọ́ kọ́ wá ṣàdúrà fáwọn ọ̀tá wọn rí? Mo béèrè, Yèyé Mẹ̀ṣọ́ bó ṣe wà yẹn, ṣé ẹ rí wọn kọ́ ṣàdúrà fáwọn ọ̀tá wọn rí? Àbí ẹ̀yin tẹ́ ń wò mí, ṣe ṣàdúrà fáwọn ọ̀tá, fáwọn àwọn ọmọ ọ̀tá yín rí? Èwo nu yín ló lọ ṣọ́ọ̀ṣì, ló lọ mọ́ṣáláṣí, tó wá ṣàdúrà fáwọn ọ̀tá ẹ̀ pé, "Olúwa o, bí mo ṣe dé o, jẹ́ kí apá ọ̀tá jẹ́ kó ká òun o, jẹ́ kí ìmọ̀ ọ̀tá jẹ́ kó ṣe lé òun lórí tọmọtọmọ o, jẹ́ kí gbogbo nǹkan tóun bá ṣiṣẹ́ fún, jẹ́ kí ọ̀tá jẹ́ o, kóun má dúró jẹ́ láyé o"? Èwo ló ti ṣàdúrà bẹ́ẹ̀ nú ayé yín rí? Campus bọ́ sí Yèyé Mẹ̀ṣọ́. If she wan curse her enemy, she no dey hide am. Tó bá yẹ pé wọ́n fẹ́ wá lu ṣẹ́rẹ́ ni, she go do àṣẹrẹ́ ṣàràràrà ṣàràràrà pé àti ẹ̀yin o, tẹ́ ẹ̀ ń gbàbọ̀dé o, tẹ́ ẹ̀ ní mí lára tọmọtọmọ o, àtàwọn ọmọ yín o, kọ́ máa ṣe báyìí, kọ́ máa ṣe báyìí, kọ́ máa ṣe báyìí. Bí Yèyé Mẹ̀ṣọ́ ṣe máa ń ṣépè fún àwọn ọ̀tá wọn tọmọtọmọ nìyẹn. Likewise me and likewise you. Even when Esa dog come for me, kí ni mo ṣe? Èmi ò wá ìdí tèmi, mo dìídì gbé fọ́tò àwọn ọmọ ẹ̀ ní, mo gbé lọ síwájú òòṣà mẹ́ta, mo gbé lọ síwájú Ògún mẹ́ta ní ìlú mẹ́ta. Ibẹ̀ ni mo ti ṣe.
Tí ò dẹ̀ sí bàbá ńlá kú bàbá ẹni tó máa mú mi sí pé mo ṣe ṣe kábọ̀sì bọ́sì. Ṣé Yèyé Mẹ̀ṣọ́ wọ́n máa wá, Yèyé Mẹ̀ṣọ́ tó wà Nàìjíríà, tó wà ní àrọ́wọ́tó Ògùn, Yèyé Mẹ̀ṣọ́ tó wà ní Nàìjíríà tí wọ́n wà ní àrọ́wọ́tó Ògùn lọ́ṣẹ̀ṣẹ̀ máa gba validation lọ́wọ́ ìwọ wèrè tó wà ní London tó rí tó rógùn ṣe láti gbọmọ ẹ lọ́wọ́ ìjọba UK lọ́mọ á máa pè é pókè o, jẹ́ ká jọ mú orúkọ o, àbí kẹ́ mo fẹ́ mú orúkọ lọ sọ́dọ̀ adáhunṣe o. Ìwọ lọ́mọ máa dúró dè pé fún mi ní orúkọ. Mi ò gbọ́ rí. Ó dàbí kí n máa ní mò ń dúró de gbé pósí nígbà tí mò ń wá fọ́tò àwọn ọmọ ẹ́sádọ́gì, àbí tí mò ń wá orúkọ àwọn ọmọ ẹ́sádọ́gì tó gbé pósí dúró. Ìwọ fún mi lórúkọ ẹ̀, ìwọ ni mò ń dúró dè. Tó o bá ti fún mi, mi ò ní ṣe. Ẹ bá mi bèrè lọ́wọ́ alágọ̀ náà, ṣé ọ̀rọ̀ tó ń sọ, ṣé ó rùn ní àbò ń ta sọ́sán? Ìwọ fúnra rẹ gan kó tó sọ̀rọ̀, wàá kọ́kọ́ gbé ọ̀rọ̀ ẹ dání, wàá gbóhùn ẹ pé ṣé ọ̀rọ̀ ẹ rùn àbò ń ta sọ́sán àtàwọn wèrè tó bá ẹ ń gbé. Mo bèrè, ṣé Yèyé Mẹ́sàn ṣẹ̀ṣẹ̀ máa gba ọ́dà lọ́wọ́ ẹ, àbí wọ́n ṣẹ̀ máa sọ fún ẹ pé àwọn fẹ́ gbórúkọ lọ sílé ológun, àbí ìgbà tí Yèyé Mẹ́sàn wá lu ṣẹ́rẹ́ lórí àwọn ọ̀tá wọn tọmọtọmọ, ṣé wọ́n gba permission lọ́wọ́ ẹ ni? No, seriously, ó kàn tí ẹ jókòó pòkè o, fẹ́ parọ́. Lizzy Anjorin wá plan pẹ̀lú ẹ kẹ́ mú orúkọ lọ sọ́dọ̀ bàbá lábúlé. So gbogbo ṣẹ́rẹ́ṣẹ́rẹ́ tí Yèyé Mẹ́sàn máa ń lù lórí àwọn tó ń gbógun tì wọ́n tọmọtọmọ wọn, ìwọ ló ṣe fún wọn permission. Gbé pósí, ó ti rẹ̀ gan, ó sick o, ó sick gan. At least sickness yẹn, tó bá jẹ́ pé àwọn èèyàn ló ń ṣe é, ó yẹ kó ti kú kéwé, wọ́n ti sunko. Wọ́n sọ pé àwọn tó ń ṣiṣẹ́ wọn ò tí kú, wọ́n wà láyé. Òun lójoojúmọ́ ló fi ń dákún àléébù ààrẹ, ló fi ń sẹ́wọ́n. Seriously, ẹ wo irọ́ tó ń pa pé Yèyé Mẹ́sàn mú orúkọ kinní kan, wọ́n lọ sílé kinní kan, òun ò wá lọ́wọ́ sí. Gbé pósí, ìwọ kọ́ ló wá kọrin fáwọn ọmọ ẹ́sádọ́gì pé JD relé o, ilé ló lọ tàràrà, tó bá dọ̀run ó ṣọrun re. Àwọn ọmọ grandchildren ẹ́sádọ́gì nìyẹn tó gbé fọ́tò wọn sínú pósí. Ẹ gbé pósí, ṣé o fẹ́ sọ fún mi pé ọwọ́ ẹ ò ṣépè fọmọ òwú ìṣe ọmọ ẹ́sádọ́gì? Àwọn ọmọ yẹn sì kéré ńgbà yẹn o. Nígbà tí fracas gbóná, kò sẹ́ni tó ṣerú iṣẹ́ yẹn rí, ìwọ ló ṣerú ẹ̀. Kò lóye ìgbà tó pẹ̀ ẹ̀yàn kọ́kọ́ báyìí máa wá lé gbé pósí wọ fúnra rẹ̀. Ó sọ fún mi pé ó lọ ṣiṣẹ́ ní Kútọ́nù, ó ló ṣiṣẹ́ ní Kútọ́nù lórí ọmọ ọ̀rẹ́ friendship ẹ̀ sì tó ṣẹ̀ ń gbé mọ́ra. Àbó ò sọ fún mi? Abẹ́ ẹ̀ máa wo ẹni tó jẹ́ pé òun gangan ìkà tó wá ń fún ẹlòmíì ní allegation. Ìkà ni wọ̀ sórí ìwọ tí wọ́n bá fẹ́ ṣèkà tiẹ̀, ó máa ìdí ẹ̀ ni. Òun ló ṣe wọ́n tó máa fi ẹnu bá tiẹ̀ jẹ́ wẹ́rà tí tiẹ̀ dẹ̀ ti bàjẹ́. Gbogbo aburú tó ń ṣe, ó rí pé ṣọ́ọ̀bù ẹ ti dahoro. Wọ́n ní kí lè má dahoro, òun là ń ké sí. Kí ṣọ́ọ̀bù má dahoro, ṣòwò ayé ẹ̀ dahoro, business ẹ̀ dahoro, àwọn ọmọ ẹ ti dahoro torí òòrọ̀ ọmọ pé ọlọ́mọ ń pọ ọmọ tiẹ̀, òòrọ̀ ọmọ pé ìjọba ti gbọmọ lọ́wọ́ ẹ̀. Ayé ẹ̀ dahoro, ìgbésí ayé ẹ̀ dahoro. In fact, breathe tó ń breathe gan, ó ti dahoro. Breathe tó ń breathe, ó ti dahoro. Gbogbo nǹkan tó so mọ́ ẹ ló dahoro. Container tó tún dàdà kó nǹkan sí lórí ọ̀rọ̀ Lizzy Anjorin, ó dahoro mọ́ ẹ lórí. Àbí ẹ gbọ́ irọ́ òfò, irọ́ òṣì yí pé òun àti Yèyé Mẹ̀ṣọ́ wọ́n jọ mórúkọ lọ? Ṣé bí mo ṣe jó níṣẹ̀ṣe yìí tó yìí, Yèyé Mẹ̀ṣọ́ ò ti bá mi discuss bàbá lábúlé wí. Ẹ bèrè lọ́wọ́ wọn, wọ́n mọ̀ pé oníṣẹ̀ṣe ni mí, wọ́n mọ̀ pé mò ń ṣe oògùn. I no dey hide my own, I dey do oògùn. Ìwọ tó bá wá ni máa fún ẹ. Tó bá wá oògùn tá máa fi ṣàdúrà fún ẹ, á ṣàdúrà fún ẹ. Ẹ wo ìgbà tó gún pọ̀, agbé bàbá dìde, ó yẹ bá a ṣàdúrà fún Lizzy Anjorin. Gbogbo àwọn ọ̀tá àní ní lára ẹ, jẹ́ kán lọ ṣòfò tọmọtọmọ. Tó bá dẹ̀ jẹ́ pé o fẹ́ ká fún ẹ ní èpè, mo máa fún ẹ. O lè máa wish mi ní evil kó expect kí máa mórúkọ àwọn ọmọ ẹ lọ sílé babaláwo, kí wọ́n máa sọ pé bá mi máa ṣàdúrà fáwọn ẹ̀. Àbóyá wèrè ni, ó pọ̀ kó kú tọmọtọmọ, ó ń pọ̀ tó ṣòfò tìrantìran, ó ń pẹ́ kí gbogbo àdáwọ́lé ẹ tó bàjẹ́ tọmọtọmọ ẹ kó má jèrè ọmọ. You dey wish me evil and you wan make I dey pray for you? You dey meant ni? Now gbé pósí tó lè wá make allegation yìí. Ah, màmí aláṣọ àdúrà, kò ní bàjẹ́ fún yín. Mo kí gbogbo yín tẹ́ wá ń bí wọ́n bí ti dórí TikTok. No, seriously, look at the allegation, the lies, because you want to trend. Lizzy Anjorin ti track ó rí pé ẹnìkan ò sí lọ́nà Gistlover, ó wá ní ká mú fọ́tò àwọn ọmọ ẹ̀. Nǹkan tí mo fi jẹ́ ọ̀dàlẹ̀ nìyẹn o, kọ́ mu lọ sọ́dọ̀ bàbá lábúlé. Ah, eléyìí má ti ya wèrè. So á jẹ́ pé ìwọ ló connect Yèyé Mẹ́sàn mọ́ bàbá lábúlé nìyẹn.
Gbé pósí. Ah, bó ṣe orí pé ìwọ ló gbé pósí àwọn ọmọ ẹ lóye, ìwọ ló rọmọ wo, ìwọ lọmọ ò ní dúró sin báyìí. Àwọn ọmọ ẹ ti dọmọ lọ́mọ. Olórí ibú kílé má bàa dáwóró. Àwọn ọmọ ẹ ti dọmọ lọ́mọ. Àgàngán rílé ayé gbéjú ẹ lọ, torí àgàn ń ya wèrè bíi tiẹ̀ báyìí. Àgàn sì rán ọmọ pè ránṣẹ́. Gbogbo ọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ àgàn, wọ́n ń rí pè ránṣẹ́, whereas kò sóbìnrin kankan tó jẹ́ àgàn. Ìwọ yìí ló jàgùn alẹ́ lórí irọ́ wá dúró. Ìwọ nìkan ló gbẹgbẹ́ pé lórí media yìí, àárín kan tó gbélé ayé ẹ̀ ṣe. Ìwọ̀nba ìgbà tó wà pẹ̀lú Yèyé Mẹ̀ṣọ́ ló tún rí góòlù fi hàn. Gbogbo góòlù ẹ̀ ó ti dahoro, ó rí góòlù rà. Ó dẹ̀ sọ pé kò sí àdàbí. Àdàbí ló ba tiẹ̀ jẹ́. Tádàbí ò bá ba tiẹ̀ jẹ́ ni, kí ló dé tí ṣọ́ọ̀bù ẹ̀ dahoro? Irin lárí. Ṣé o ti bẹ̀rẹ̀ sí ní tarin ni? Container ló ń tà ní lórí ọ̀rọ̀ Lizzy Anjorin. Ó ti yọ tán, ó lé HIV, ó lò sí. Aláwí tó sọ pé èmi torí pé èmi support Lizzy Anjorin lèmi ṣe ń wúkọ́. Ṣé orí kọ́ mi máa ń sìn? Mo sọ fún ẹ pé season ní alẹ́gì ni. Olórí ibú ọmọ òfò, disregard the lies. Bí Yèyé Mẹ̀ṣọ́ ṣe wà yẹn, atato yọ̀ọ́dù ṣúgà ajá ni. If she want to do anything, she will not ask for anybody validation. And you all know, if she want to curse her enemy, she curse them pẹ̀lú àwọn ọmọ wọn. She no dey hide am. Tó bá fẹ́ wá pa ajá sóògùn fún yàn lórí social media yìí, sọ̀rọ̀ mi yé yín, tí Lizzy Anjorin tí wọ́n bá fẹ́ wá fi, tó bá fẹ́ wá ṣépè fún yàn nídìí ògùn, ẹ máa máa gbọ́ ògùn mo ti dé o, igbá àwo kan o. Tẹ́ ẹ bá tiẹ̀ rojú wọn, she dey do am on camera, she dey do am on camera. Tó máa gbé wọn ṣépè tọmọtọmọ, she dey do am. Ẹ jọ, kí ni gbé position? Ṣé Yèyé Mẹ̀ṣọ́ wá síta, wọ́n sọ pé àwọn oṣoògùn nàbí ọ̀rọ̀ tó wèrè tó ń ṣe yìí táwọn èèyàn fi ń kọ̀ tẹ̀ tó fi wá ń gbé bí bàbàrà ni kò yé èmi. Àbí irú èmi sì kéèyàn kan wá sọ pé ẹ èsì màmá o, ó dúró de validation kó tó ṣépè fáwọn ọmọ Esabod. Abó yá wèrè gbé pósí. Tó bá tún dé, àtúwá kórúkọ àwọn ọmọ ẹ̀ tí ìjọba gbà yẹn, àtúnkó wọn lọ sí ìdí ayílála, ìdí ògùn, ìdí òòṣà, ìdí èṣù, oríṣi òòṣà la máa tún fi ṣépè fáwọn ọmọ ẹ̀. Ṣé wọ́n pé ayé ò tí tọwọ́ bọ àwọn ọmọ ẹ̀ lára? Esabod ló sì fẹnu ṣépè fún wọn tó fi gbà lọ́wọ́ ẹ̀. Ayé ò tí tọwọ́ bọ àwọn ọmọ ẹ̀ lára. Táyé bá tọwọ́ bọ àwọn ọmọ ẹ̀ lára, wọ́n máa sánwín níbi táwọn ìjọba gbà wọ́n sẹ́yìn tó tún ní wúlò fún ìjọba. Abó ṣí èrè rí ni. Ẹ imagine, ìwọ tí Yèyé Mẹ̀ṣọ́ mọ̀ pé ó gbádùn lọ́ máa béèrè pé kí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ bá wọn mú orúkọ wá kó tó mú lọ sí ẹni ilé bá. Ṣé bàbá lábúlé ní UK ló ń gbé ni? Tá bá sọ pé ìwọ lọ ránṣẹ́ lọ sọ́dọ̀ bàbá lábúlé, ẹ bèrè lọ́wọ́ ẹ̀. Bàbá lábúlé yẹn gan tó ń dárúkọ yìí kò bá sọ̀rọ̀ rí nílé ayé ẹ o. Bàbá lábúlé tí gbé pósí ń dárúkọ yìí, ẹni kó gbé first note bàbá lábúlé bọ́ta náà, ibi tó mọ́rúkọ lọ, ẹni kó gbé bọ́ta. Gbé pósí tó ń bi èmi léèrè ni pé ṣé èmi ní àwọn èèyàn tó ń fẹ́ ṣiṣẹ́ wọn ní Kòtónú? Kòtónú ni ìwọ ti fẹ́ lọ ṣiṣẹ́. Ṣé Lizzy Anjorin ló rán ẹ wá sẹ́mi gbà yẹn? Ìwọ tó ti sinmi, tó ti ya wèrè, tó ò kí ń gbóòórùn ọ̀rọ̀ kó tó sọ. Ìwọ ìkọ̀kọ̀, ẹ lọ gbé show, gbogbo show tó ti ṣe fún ẹni yẹn, ẹ lọ gbé jáde. Very brutalized show, very brutal show. Ìwọ yẹn ló ṣẹ̀fẹ̀ wá ṣe bí èèyàn gidi lórí cyber. Ìwọ táyé ti gbàgbé ojoojúmọ́, all the days of your life, Lizzy Anjorin, láti ìgbà tó ti sínwín, tí Lizzy Anjorin ti ta ẹ́ dànù bí tó ti ta ẹ́ dànù bí ẹrọ̀fọ̀, tó ti ba tiẹ̀ jẹ́, tó ti ta ẹ́ dànù. Ó rí pé Yèyé Mẹ̀ṣọ́ wọ́n tún bá ẹ fi kún àgànná tó ń ṣe ẹ́, because láti ìgbà tó ti ń ṣe àgànná, ó kọ̀ dẹ̀ ń sinmi lójoojúmọ́ ni. Ó yẹ kó máa dínkù lára, kó tiẹ̀ máa ní ìtìjú pé ẹni tó ń fojoojúmọ́ ayé ẹ̀ bú o, nínú ìgbésí ayé ẹ̀ ló ti ń ṣe rere ládùúrí irọ́ tó pamọ́ pẹ̀lú ẹ̀ náà. Ọlẹ́ ò dínkù, ọlẹ́ ò lọ sẹ́yìn. Ìwọ ni títí ẹ lọ sẹ́yìn tí container ń dàwòrò. Ìwọ ni container ń dàwòrò. Jíjà o jíjà, jíjà o jíjà tó fi bẹ̀rẹ̀ orí burúkú, àgbọ̀ jíjà mọ̀. Nígbà tó lọ́ọ́ máa bá tiẹ̀ jẹ́, a ní different supplier tó ń ta jíjà. Agbẹ́rẹ́gbẹ̀yọ̀ ń tà, tó ìdó ọ̀gọ̀ngàn ń tà, àwọn olótún ta jíjà lórí kiri. Ìyá alágbo, ìyá alágbo inú Warriors ń ta jíjà. Jíjà tí wàá gbọ̀pọ̀ rẹpẹtẹ. Olórí ibú ẹ, mo mọ̀ pé òun kábàámọ̀ ló ṣe ń ṣe gbogbo òṣì tó ń ṣe yìí. Òun kábàámọ̀ ló ṣe ń ṣe òṣì, òṣì, òṣì ló ń ṣe gbé pósí. Tí àwọn aráalé ẹ̀ ò bá mọ̀ pé òun ya wèrè tó ń wò ẹ̀ fúnfọ̀n, àwa jẹ́ kó máa mọ̀ sí pé o ti di wèrè, o ti di dìgbòlugi, ara ẹ̀ ò yá. Tó o bá blog Lizzy Anjorin léde, wàá blog mi. Tó o bá blog mi, wàá blog Ladi Florida. Tó o bá blog Ladi Florida, á blog mọ́mi Adébíyìnpé aláṣọ àdúrà.
Gbé pósí ká ní.